Broccoli aládùn díẹ̀.
Gba chip nínú àwọn chipsy.
Kí ló kàn sí shrimp láti inú ọkọ̀ ojú omi?
Ew, mi ò fẹ́ràn rẹ̀. Ó tó àkókò fún ìdánwò oúnjẹ tuntun.
Dúró, wà nílò rẹ̀.
Iṣẹ́ àkọ́kọ́ rẹ̀ ní búrẹ́dì dídùn. Ẹ ará, mo ń dúró dè yín. Ó dára ẹ̀gbọ́n mi.
Ó dára olùfẹ́ mi. Gbogbo rẹ̀ tí ẹ oúnjẹ sẹ́. Cream cheese tó mú ẹnu dùn. Ó péye fún iṣẹ́ ọnà oúnjẹ tuntun mi. Mo fi cream pa gbogbo àwọn ìpele rẹ̀ ní ìrọ̀rùn. Mo sì lo spatula láti fún ní àpẹẹrẹ pàtàkì kan. Búrẹ́dì dídùn oníyebíye ní oje èyí tí mo fi Skittles aládùn ṣe lọ́jọ́. Dúró dè. Èyí ni àpótí pàtàkì mi. Mo ní gbogbo ohun tí mo nílò.
Oh, bí candy mi.
Ó yá o. Iṣẹ́ ọnà gidi ni èyí. Nígbà tí mo bá ń ṣe búrẹ́dì dídùn mo lérò bí olórí ọ̀nà tí ó ń dá ayé tuntun. Búrẹ́dì dídùn oníyebíye ń ṣe alẹ́ ní àwọn ọ̀sánmà cream àti àwọn ojú tó ń dunnú. Voila! Oúnjẹ ṣe ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ìyanu ni. Mo mọ̀. Mo sì ṣe búrẹ́dì dídùn tí ó ní àpẹẹrẹ ọkàn tí èmi. Mo sì fi Kit Kat ṣe lọ́jọ́. Nítorí ọmọ kékeré fẹ́ràn rẹ̀ púpọ̀. Jẹ́ kí a gbé yíká. Ṣùgbọ́n èyí ọ̀tọ̀. A nílò candy púpọ̀ sí fún ẹnu dídùn mi. Maltesers àti Skittles.
Ìyá àgbà, ó ń ṣe dáadáa, èyí sì ní iṣẹ́ ọnà mi.
Kò dàbí ohun tó dára.
Má ṣe bàjẹ́, mi ò tíì parí. Láti ṣe ọ̀ṣọ́ tó dára, mo nílò film àti candy tó pọ̀ bí ó ti ṣe ṣètò. Àkọ́kọ́, mo yọ chocolate pẹ̀lú super burner mi. Yoo-hoo! Nísìnyí mo fi blue sprinkles kùnú. Wọ́n yóò rẹwà púpọ̀ lórí búrẹ́dì dídùn mi. Ṣe gbogbo ènìyàn ti múra? Jẹ́ kí n mú ẹni tó ń bọ̀ wá borí wá síwájú yín. Wow!
Ohun pàtàkì kan ní borí.
Wow! Mo fẹ́ tọ́ búrẹ́dì dídùn oúnjẹ ṣe wọ̀nà. Mo fẹ́ràn rẹ̀. Mo ń béèrè bóyá búrẹ́dì dídùn ìyá àgbà náà dùn tó bẹ́ẹ̀. Jẹ́ kí a tọ́ ọ wò. Wow! Mo kàn fẹ́ràn chocolate ni. Ó ṣe ìyá àgbà, ó dára púpọ̀. Oh, ó dàbí pé nǹkan kò tọ̀nà pẹ̀lú búrẹ́dì dídùn yìí, mi ò fẹ́ràn adùn rẹ̀. Ìyá àgbà sì ní ẹni tó borí.
Hooray! Ẹ̀yin obìnrin, a ní ìdánwò kan.
Ẹ jọ̀wọ́ ẹ ṣe pasta fún mi. Ó dára, iṣẹ́ tó dára ni èyí.
Ó ti yé mi. Mo ti gbà.
Ohun tí a ní láti ṣe ni láti ṣe noodles àti pé ó tán. Ẹ lọ sí wo àwọn TikToks díẹ̀ nísìn.
Èmi náà yóò ṣe pasta àti, oh, sausages fún ọmọ mi àyànfẹ́.
Hey!
Ó dùn púpọ̀ ìyá àgbà. Jẹ́ kí n gbà, ó mú kí n ṣètò sausage ní àkókò kan náà.
Ó tó àkókò láti ṣe sausages nínú omi gbígbóná. Oh, ibo ni ọkàn yòókù wà? Ha! Ṣé ó tán nìyẹn? Láti borí nínú ìdánwò, o nílò láti ya ọmọ lẹ́nu pẹ̀lú ìpinnu àìròtẹ́lẹ̀. Noodles lásán kọ́ ní ṣíṣe níbí, nítorí náà mo ṣe tèmi láti inú ẹyin, wàrà àti ìyẹ̀fun, mi ò sì ní gbàgbé láti fi dẹ́kun ìyẹ̀fun náà. Pink ní àwọ̀ tó fẹ́ràn jùlọ. Nísìnyí da ìyẹ̀fun náà sínú ìgò pàtì kan.
Yahoo!
Aha. Gbogbo nǹkan ń lọ gẹ́gẹ́ bí ètò.
Ó péye, jẹ́ kí a bẹ̀rẹ̀ iṣẹ́. Oh, Ọlọ́run mi, wo noodles oúnjẹ sè.
Wow!
Bẹ́ẹ̀ni, noodles tuntun mi ti ṣetán ó sì ń rún òórùn aládùn, syrup dídùn, nìkan ló kù. Marmalade Bears. Ó dára, àti àwọn dídùn mímu mìíràn. Ó péye. Ó ṣe àjèjì. Spaghetti mi ti ṣetán. Wo àwọn sausages yẹn, wọ́n dàbí octopuses. Oh, oh, iná!
Oh, Tio!
Ibo ni ohun tí a fi ń pa iná wà?
Oh, foam yẹn púpọ̀!
What? Oh, Tio, gbogbo noodles mi ti jóná.
Dúró. Ọ̀nà àbáyọ kan wà. A lè ṣe instant noodles nínú kettle. Oh, yá o.
Come on.
Dájúdájú mo jẹ́ ọlọ́gbọ́n. Ó nífẹ̀ẹ́ sí. Oh, kí nìyẹn? Àwọn noodles yìí ò dùn rárá. Oh. Wow. Oh, ẹ̀wà wo nìyí? Ẹnu mi ṣe omi. Jẹ́ kí a tọ́ wò. Wow, ó ṣe oúnjẹ sè.
Ó kú oríire.
Wo àwọn sausages aládùn yìí, mo fẹ́ràn wọn. Ó dùn púpọ̀. Ooh, èyí sì dára gidi. Èyí ni ẹni tó borí.
Bẹ́ẹ̀ni, inú mi dùn púpọ̀. Bá mi mú.
Iṣẹ́ tuntun rẹ̀ ní milkshake.
Àná ṣe ní kíákíá. Àná gbìyànjú.
Hù, ọ̀gá ni mí nínú èyí. Àkọ́kọ́, a nílò láti bá ice cream kí a sì pò ó pẹ̀lú wàrà nínú blender. Oh yeah. Ṣíṣe wàrà, dídà sínú rẹ̀. Àti pípò. Oh, mo tọrọ gáfárà ìyá àgbà.
Ó gbàgbé nípa ọmọ rí, nítorí náà gbogbo rẹ̀ dànù.
Èrò kan, jẹ́ kí a wo ohun tó wà nínú backpack mi. Kí ni? Kò sí nǹkan kan. Aha! Èyí ni cocktail gadget pàtàkì mi. Mo kàn nílò láti ju candy tí mo fẹ́ràn jùlọ àti marshmallows díẹ̀ sí i. Yóò dùn púpọ̀. Soda nìkan ló kù.
Olúfẹ́mi.
Mo tọrọ gáfárà ìjàmbá ni. Nísìnyí gbogbo rẹ̀ ti ṣetán. Inú ẹ̀gbọ́n mi yóò dùn púpọ̀.
Bingo!
Ìyá àgbà, ibo ni ò ń lọ?
Mo nílò láti já raspberries fún cocktail mi. Oh, òórùn wo ni èyí? Èso ìfẹ́ wọ ẹnu mi.
Wòó, èmi ni oúnjẹ sè.
Ó kú iṣẹ́, Nicole.
Oh, ó dára, ìyá àgbà.
Fi sílẹ̀ fún ọmọ kékeré. Ó dára, báwo ni blender yìí ṣe ń ṣiṣẹ́? Mi ò yé nǹkan kan. Ó dára láti lo ọ̀nà mi tímọ́tímọ́.
Nice.
Aha. Àti fífọ́. Oh, ìyanu. Nísìnyí dídá wàrà titun díẹ̀ sí. Àti pípò láti ṣe raspberry cocktail. Ó dára, ó dára, ó dára, ẹwà wo ni èyí? Àti àwọ̀ rẹ̀, mint díẹ̀ lórí rẹ̀.
Ó dàbí ohun tó rọrùn púpọ̀, mo nílò láti wá nǹkan kan fún àpẹẹrẹ.
Ta ni ó pa iná?
Ṣé ò ń bẹ̀rù òkùnkùn? Ha!
What?
Oh, mo tọrọ gáfárà oúnjẹ sè.
Èyí dùn púpọ̀.
Ẹ tọrọ gáfárà. Mo mú wá sí iwájú yín ohun èlò fún cocktail pipe. Ice cream, wàrà, Oreos.
Àti pípọ̀ gbogbo rẹ̀ pọ̀. Náà gbé kalẹ̀ nínú ẹyin chocolate tó rẹwà yìí pẹ̀lú cream àti candy. Ó yá o. Ó tó àkókò fún ọsàn díẹ̀. Voila!
Èyí dára púpọ̀. Wow! Cocktail yìí dàbí ohun tí kò wọ́pọ̀. Mo rò pé mo nílò láti tẹ ibì kan. Wow! Jẹ́ kí a wò. Ó, èyí dára gidi. Gbogbo rẹ̀ fún ọ, ọmọge tó rẹwà. Mi ò fẹ́ràn cocktail yìí púpọ̀. Mint náà sì wà níbẹ̀. Ugh, ó ṣe o.
No!
Àánú wo ni èyí?
Wow, wow, wow! Inú mi dùn púpọ̀.
Cool!
Èyí dùn púpọ̀.
Oh, àánú.
Èyí yìí náà dùn púpọ̀. Ó ti pinnu. Oúnjẹ sẹ́ni ẹni tó borí.
Oh, bẹ́ẹ̀ni, ha, ọ̀sẹ̀.